Kankan lánàá. Ẹ dà, ẹ ti repeat ẹ̀ gan fún àáfàá lónìí. Ẹ ní Islam o, ẹ̀sìn àpààyàn ni lọ́dọ̀ yín. Ànábì sallallahu alayhi wa sallam tọ́lọ̀ ń wa kì í ṣàpààyàn, kì í sì kò sì mú jẹ. Ẹ jẹ́ wá fún yín ní àwọn ẹ̀rí tí ẹ fi mọ̀ bẹ́ẹ̀. Nígbà tánábì fi wà Mọ́kà, Mọ́kà ni wọ́n bí ànábì sí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ̀yin náà ka, ẹ̀yin náà mọ̀ kéwú, mo mọ̀ ẹ́ pé ẹ mọ̀ kéwú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Mọ́kà wọn bí sí. So ìgbà tí wọ́n ń fìtínà rẹ̀ ní Mọ́kà, Ọlọ́run ní kó jáde. Kò, Ọlọ́run ò ní kí ó kọ́kọ́ tiẹ̀ mọ́ bá wọn jà ná. Torí ní last time tí mo wá, ẹ mú omitu anukọ tìláwà, kìí ṣe pé òkọ́ tìláwà pé kí n máa pààyàn ni, kí n máa báàyàn jà ẹni ìtumọ̀ rẹ̀. So ànábì Ọlọ́run wá sọ pé kó jáde pé torí fìtínà yìí pọ̀. Àwọn kan lọ́kọ́kọ́ jáde tí wọ́n lọ sí Tọ́ífà. So ìgbà tí wọ́n sí Tọ́ífà, wàhálà náà pọ̀, kò wá pẹ́ rẹ̀ ìlọ náà. Ok, máa lọ sí Mẹ̀dínà gbàgbà náà gbà tán fẹ́ fìtínà rẹ̀ láti Mẹ̀dínà yẹn ìní ànábì fi fún wọn, ní ànábì fi ok ìkan tá a máa ṣe, ó bá àwọn Nasrani yìí, ó bá wọn bẹ̀, àwọn alárànṣe, ó bá wọn bẹ̀, àwọn Mẹ̀dínà, ó bá wọn bẹ̀, ok, ẹ jẹ́ kí àwọn Christian gbogbo wọn, àwọn Jew, ó ẹ jẹ́ kí a ṣe agreement láàrin ara wa. So wọ́n bá yapa agreement, wọ́n ní ta ni ó mọ̀ ṣe agreement? Ibẹ̀ ni wọ́n ti gbé fìtínà wá tọ́lọ̀ fi wá pàṣẹ fún ànábì, ok, ah, wọ́n gbé fìtínà, ìwọ kẹ, ìwọ náà gbé fìtínà kù wọ́n. Ẹ wá jẹ́ fún yín ní àyà kan, Suratu Nahl nísàlẹ̀, bisimilahi rahman rahim. Ó ní tí wọ́n bá mú ẹ kí lẹ rí.
Ms wà bẹ́ẹ̀. Ms wà bẹ́ẹ̀.
So Mr. Rahim, Quran kí ni ẹni kan bá yín gbé jáde? Ẹ sọ kan bá yín gbé jáde.
No, ìní kan gbé súrà jáde, mo mọ súrà tí mo ń ké.
Ẹ ò kàn lè Ẹ ò kàn lè máa kí súrà láì mọ̀ tó àwọn tó wà nísàlẹ̀ máa fẹ́ rí nǹkan tẹ̀ ń ké. Ẹ lè máa sọ pé ẹ Va Quran kí ni, verse kí ni?
Súràtù Nahl ni kí wọ́n lọ wò ó. Mo ń bọ̀, ẹ jẹ́ n mú Quran wá.
Ẹ̀rí tá a expect pé ẹ fẹ́ fún wa ní pé bóyá ẹ̀rí pé Muhammadu ó pààyàn.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ̀rọ kẹ́mi náà farabalẹ̀ fún yín.
The same thing tẹ́ ẹ̀ ń sọ ní ìjọ yẹn náà ni ẹ farabalẹ̀, ẹ ní wọ́n correct yín títí títí, Mr.
Ẹ dúró. Ẹ ìgbà tẹ ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ní Yorùbá.
Rahim, ẹ ní sùúrù. Ẹ já fún yín ní correction méjì kẹ́ tó continue, ká má bàa máa interject yín. Correction àkọ́kọ́, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀, èdè àgọ́ ni ẹ sọ pé ẹ ní sùúrù, ìyẹn àkọ́kọ́.
Ẹ fa Ẹ wá farabalẹ̀ bá sùúrù yẹn.
Ẹ ní sùúrù.
Ok, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ẹ ní Ẹ ní sùúrù náà.
Ẹ dúró bàbá mi, ẹ dúró bàbá mi, ẹ dúró.
A ní ẹ ní sùúrù náà. Ah. Ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe ń jọ yẹn náà lélẹ̀.
Ẹ má bínú.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ lo Allah instead Ọlọ́run. Irú bí tẹ́ ẹ sọ pé wọ́n lè jáde ń pé Allah fẹ́ kó máa bàjà yẹn, Ọlọ́run kọ́ ló sọ bẹ́ẹ̀ fún. Ẹ lo Allah so that àní interject yẹn, ẹ lè sọ gbogbo ọ̀rọ̀ bó bá ṣe wù yín. Ẹ ti gbọ́, ẹ ṣe.
Ẹ wá dúró báyìí. Sọ́bùrù, sùúrù yẹn níbo ló ti wá? Torí ní Yorùbá, tẹ́ ẹ bá ka Yorùbá dáadáa, à á ní àwọn nǹkan tí wọ́n àwọn à á ní.
Ó dáa, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ̀hán, ẹ lè sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí lágbára náà ni sùúrù. Sọ́bùrù ló ti wá. Ó ti yé ms bàbá, sọ́bùrù yìí ló ti wá, sùúrù náà ni. So ẹ ṣe sùúrù, ẹ farabalẹ̀, ẹ sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní Yorùbá. So ẹ wá mọ ẹlẹ́ẹ̀kejì tẹ́ wọ́n sọ pé kí n máa lò wípé Allahu, Ọlọ́run. Mo ti sọ ń tọ́ ìjọ yẹn bọ̀, yín lẹ̀ fẹ́ gbà, ó sì yé MC bàbá bọ̀, wọn ò fẹ́ gbà ni.
Gbà pé kí ni?
Ẹ máa gbọ́, Allahu lágbára ni, òun sì náà ni Ọlọ́run wa. So nínú èdè kọ̀ọ̀kan, ó ní bí wọ́n ṣe ń pe Ọlọ́run wọn. So nísìnyí Yorùbá wa, a máa ní Ọlọ́run. Ní ilẹ̀ Haúsá, wọ́n máa ń ní ìkan mi. So nísìnyí tó wá jẹ́ pé ẹ ṣe ìwé, so àwọn èèyàn wá bóyá ìwé yẹn ó wá lọ fáà, ó wá lọ gan, tó wá délé Haúsá àbí ilẹ̀ tí wọn ò gbọ́ yé, tó jẹ́ pé Yorùbá lẹ fi ṣe, sẹ́yìn gbọ́ mi sà, tó jẹ́ pé Yorùbá lẹ fi kọ ìwé yẹn. So àwọn èèyàn wọ́n sì ní interest sí ìwé yín. So ẹnìkan Yóò wá, yóò ní, "Oh, ok, ẹ jẹ́ kí n gbàdé yẹ pé mi mọ Yorùbá, mi gbọ́ Yorùbá, ẹ jẹ́ kí n translate èdè yìí sí èdè Haúsá." Èdè Haúsá ni ó fi ṣe, bàbá mi.
Ó yẹ ní sùúrù báyẹn, time tá a fi sí yín lórí ó ti tán. Ẹ má bínú, gbogbo lé.
Ẹ wò kán bá ẹ wò kán bá.
Ẹ jọ kí ni Yorùbá Muhammed sir?
Ẹ mọ yóò dáa fún yín sá.
Mm-mm. Ẹ sọ, ẹ kàn sọ ni, ẹ má sọ pé ẹ má sọ story. Kí ni Yorùbá Muhammad?
Ẹ dú, ẹ farabalẹ̀.
Mo ti gbọ́. Kí ni Yorùbá Muhammad?
Mo ń kí yín náà ni, mo ń kí yín náà ni. Ṣé ms bàbá ní sọ̀rọ̀ àbí ta ní sọ̀rọ̀ nù yín?
Ẹ má worry anybody wá ti bá yín sọ̀rọ̀ bíbá yìí, ẹ nìṣó lẹ̀.
Humanity.
Kí ni Yorùbá Muhammad?
Ẹ máa gbọ́, yóò dáa fún yín. Mo ṣàdúrà fún yín ni, torí question tẹ mú wà ó dáa, mo ní interest sí i. Muhammad ẹ wí yẹn, sallallahu alayhi wa sallam, Arab orúkọ ni.
Kí ni Yorùbá ẹ̀?
Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ń jẹ́, ẹ máa gbọ́.
Kí ni Yorùbá ẹ̀?
Ẹ máa gbọ́. Oh my word, ẹ farabalẹ̀.
Tí ò bá sí, ẹ sọ pé kò sí, mi ò fẹ́, ẹ má jà sọ story nǹkan tàbí fẹ́ sọ́pọ̀.
Ẹni tí máa yin lọ́run jù ní Muhammad.
Ok, tẹ bá wá fẹ́ pè é, kí iṣẹ́ máa pè é ní ẹni máa yin lọ́hùn jù, àbí Muhammad ẹ náà lẹ máa ń pè é?
Ẹ máa gbọ́, Muhammad náà là á pè.
Ó dà, Jubri nǹkan? Tẹ bá fẹ́ pe Jubri, ṣé ẹ máa pè é ní áńgẹ́lì ní àbẹ̀wò áńgẹ́lì ni, àbí ẹ máa sọ pé Jubri?
Jubril náà là á pè, gẹ́gẹ́ bí ẹ ṣe ní Adéwálé.
Ní inú Kùránù Yorùbá, ẹ ní sùúrù, inú Kùránù Yorùbá tí wọ́n translate sí Yorùbá, ṣé Ọlọ́run náà kọ síbẹ̀ sà?
Adéwálé náà là á pè. Ẹ farabalẹ̀.
Mi ò farabalẹ̀.
Ẹ farabalẹ̀. Ẹ mi ò sọ.
Ẹ̀yin ní kẹ́ fi ara yín balẹ̀ báyìí. Ẹ má múnú bí wá ń bí. Ẹ jọ, nínú Yorùbá version of your Quran, kí ni wọ́n kọ síbẹ̀? Ṣé Ọlọ́run náà kọ síbẹ̀ àbí Àláwù?
Ẹ fẹ́ ẹ̀yin lẹ fẹ́ múnú bíra yín, kò sẹ́nìkan tó fẹ́ múnú bí yín.
Èwo nú ẹ̀?
Ẹ farabalẹ̀, ṣe sùúrù.
Ẹ Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ó múnú bí èèyàn sà.
Ṣe béèrè.
Ṣé káka Quran Yorùbá fún yín kẹ́ ẹ rí bọ́n ṣe kọ síbẹ̀? Ṣé Ọlọ́run náà kọ sí inú ẹ̀ àbí Àláwù? Ẹ̀yẹ́ kan dáhùn kan tó kọ síbẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ah.
Ìbẹ́ ti béèrè béèrè, ẹ jẹ́ kí n wá dáhùn. Ah, kí ló tẹ̀ ń rush báyìí? You are not from Russia. Are you ṣé from Russia lẹ ti wá ni? Ẹ farabalẹ̀ fún èmi náà. Ah, bẹ́ẹ̀ sì máa ṣe nìyẹn. Ẹni tó ṣẹlẹ̀ ni pé Muhammad tá a wí yìí, orúkọ Lárúbáwá ni. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ń jẹ́ Adéwálé, Adékànbí, a rí Àkànbí bíbà yìí, orúkọ Yorùbá ni. Ṣé tá a bá dé ilẹ̀ Haúsá, tá a bá fẹ́ pe Àkànbí, Àkànbí náà la pè é. Àwọn èèbó, tẹ́ ẹ bá gbé Àkànbí wá sọ́dọ̀ wọn, wọn ò ní máa pè dáadáa, àmọ́ nǹkan tí wọ́n ó pè náà nìkan tẹ́ ẹ present fún wọn náà nìyẹn.
Ẹ ti ń rojọ́ jù sà. Ní inú Quran Yorùbá sà, ìgbà tí wọ́n fẹ́ translate Allah sí inú Yorùbá version of your Quran, kí ni wọ́n kọ síbẹ̀ sà? Ṣé Ọlọ́run náà kọ síbẹ̀?
Wọ́n lè kọ Ọlọ́run, wọ́n sì lè kọ Allah.
Ó yẹ gbé Ẹ gbé Yorùbá version wá tí wọ́n ti kọ Ọlọ́run sí inú ẹ̀ sà, tó jẹ́ pé Ọlọ́run ni wọ́n mention nínú Yorùbá version of your Quran. Ẹ gbé tọ̀dọ̀ yín jáde sà.
Èmi ò ní Èmi ò ní Yorùbá Quran.
Tẹ́mi bá wá gbé Yorùbá version yín tí wọ́n translate fún yín, tí wọ́n ti kọ Aláhù síbẹ̀, kí lẹ máa ṣe sà? Tí wọ́n ò lo Ọlọ́run.
Wọ́n lè ẹ máa gbọ́ Ẹ máa gbọ́ bàbá yìí. Wọ́n lè kọ Allahu síbẹ̀, wọ́n sì lè kọ Ọlọ́run síbẹ̀.
Kò tí Ọlọ́run nínú ẹ̀ lẹ́yìn ẹ mú ti tọ̀dọ̀ yín wá níbi tó ti kọ Ọlọ́run. Èmi á dẹ̀ jẹ́ kó yé yín wípé wọn ò kọ Ọlọ́run sínú ẹ̀. Ṣé orí ẹni tó translate dàrú, àbórí ẹ̀ ò pé ni ò ṣe lo Ọlọ́run tó fi jẹ́ Aláhù ló kọ?
Ṣé ẹ máa gbọ́ Ṣé ẹ máa gbọ́, ṣé gbogbo Quran yẹn tí wọ́n ti translate sí Yorùbá, ṣé gbogbo ẹ̀ lẹ ti yẹ̀ wò ni?
Kò sí ní inú ẹ̀. Even kẹ́ ẹ download kíní ẹ̀, PDF ẹ̀, kẹ́ ẹ type Ọlọ́run síbẹ̀, you will never see it. Aláwù ló wà ń bẹ̀. Ṣé ẹ ti gbọ́?
Ẹ gbé mi sí big screen. Ẹ gbé mi sí big screen.
But Allahu ó ní Ọlọ́run nílẹ̀ Yorùbá.
Àní kẹ́ ẹ stop ẹ̀. Kí ló dé tí wọ́n kọ Aláwù síbẹ̀ tí wọn ò kọ Ọlọ́run? Ah!
Ẹ máa gbọ́, tẹ́mi bá fẹ́ translate, bóyá tí mo bá fẹ́ translate English, Quran sí Yorùbá, tí màá nǹkan tí màá, Allahu ni màá kọ. Allahu ó ní màá kọ, torí mo mọ̀ pé Allahu ni Ọlọ́run, ni pé Allahu ó ní ohun gbogbo nǹkan yányán. Ẹ̀ẹ́kàn rẹ́rìn ni.
Aláwù ló wú gbogbo nǹkan.
That is that. Òun ló dá gbogbo nǹkan. Òun ìtumọ̀ òun ní Yorùbá. Ẹ má bínú o.
Mr. Mr.
Bóyá
Mr. Rahim, ẹ má bínú, ẹ kàn sound bí mi ò mọ nǹkan kan ràn pẹ̀lú. Ṣé ẹ má bínú ọ, bí ìgbà téèyàn pẹ́ nú, ẹ má bínú ọ tí ó bá rí bákan, ẹ má bínú ọ.
Ọ̀pẹ́ nu ms ó pẹ́ lé kéwú ni.
Pẹ́ lè kéwù ní
Àwọn ọmọ táwọn ẹlẹ́yà máa ń bẹ̀ ṣẹ́ kiri yẹn ni.
Ó kọjá bẹ́ẹ̀, Ọlọ́run, ó kọjá bẹ́ẹ̀.
Wọ́n ní ẹ̀ ń bá wí báyẹn ipe kínní afẹ́ à ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ kan ẹ̀ ń sọ ẹ̀ ń sọ yí pé kínní.
Ẹ má àmì ò bú yín, Mr. Mr. Rahim, Mr. Rahim, Mr. Rahim. Ẹ jọ̀ọ́, ta ló ní fídíò Sharafadin yẹn? Mr. Rahim, sincerely speaking, mi ò bú yín, mo kàn sọ pé bẹ́ẹ̀ ṣe ń sound because à ń gbìyànjú láti ṣàlàyé, láti jẹ́ kẹ́ mọ̀ pé orúkọ wọn ò kí ń tu. Ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ jẹ́ kí n délẹ̀, ẹ bẹ̀rẹ̀ o. Ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan yín pé bí Adéwálé, bí kinní kan, orúkọ wọn ò kí ń tu. Adéwálé ń sìn, tó bá kúrò níbí, tó bá lọ China, Adéwálé náà ló máa pè. Táwọn Chinese ò bá lè pè wọ́n ní Adéwálé, Adéwálé, ṣe get Adéwálé, bó ṣe máa pè náà nìyẹn. Muhammadu nígbà tó kúrò, tó fò láti Arab tó dé China, tó ti sọ Chinese, Muhammad, Muhammad náà ló ń pè. Tí wọ́n bá lè pè, wọ́n ṣàwà bọ́n ṣe máa pè. Ìgbà tó dọ́dọ̀ wa, a pè ní Muhammadu, Muhammadu. Nígbà tí Allah tó kúrò láti Saudi tó dé China, Allah náà ló ń pè. Tẹ́ bá lọ wo Chinese Ẹ jẹ́ ń délẹ̀ Ẹ jẹ́ ń délẹ̀ sẹ́.
Point of correction, sir. Ẹ má bínú.
Tẹ́ bá lọ wo Chinese Quran, Allah lẹ máa bá. Tẹ́ get? Nígbà tó dọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá, Aláwù òun là ń pè. Wọn ò kí ń tú orúkọ. Now, mo wá mọ reason tẹ́ fi sọ wípé ẹ fẹ́ tú Allah sí Ọlọ́run, torí wípé ẹ believe nílẹ̀ Yorùbá, a mọ̀ wípé Ọlọ́run ló dá gbogbo nǹkan. Ẹ̀yin náà wá wò wípé ọ̀dọ̀ àwọn Arab o, Allah ló dá gbogbo nǹkan. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ó túmọ̀ sí wípé Aláwù náà ni Ọlọ́run, àbí?
Ọlọ́run náà ló dá gbogbo nǹkan.
Ẹ calm down, bàbá yìí. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run Olódùmarè la mọ̀ tó dá gbogbo nǹkan. Lọ́dọ̀ àwọn Arab, Allah ni wọ́n mọ̀ tó dá gbogbo nǹkan. Ìgbà tí Allah yẹn wá délẹ̀ Yorùbá, ẹ wá believe pé Allah yẹn náà a lè tú sí Ọlọ́run, àbí?
Ọlọ́run náà ni.
Ah, ìyàwó, oh God.
Ọlọ́run Náà ni. Náà ni.
Mi ò
Ẹ má ṣe ohun kankan.
Question tí mo bí is a yes or no question.
Náà ni, ṣèbí yes náà ni.
Ẹ̀hẹ́n, kàn sọ pé bẹ́ẹ̀ ni.
Ọlọ́run náà ni. Òun náà ló dá gbogbo nǹkan. Òun ló hun everything.
Ó dáa. Now, Allah làwa ń bá yín sọ báyìí sìn. Ẹ jẹ́ ká wá ṣe báyìí. Ní ilẹ̀ Yorùbá, mi ò mọ̀ bí ọmọ Yorùbá ni yín. Ṣé ẹ ti gbọ́ rí wípé ẹni tí ó bá ń ṣe eégún tàbí tó ń ṣe àṣà àti ìṣe kan rí ní ilé wọn, ó wá ní, "Ẹ wò ó, wọ́n ti gbé Islam dé jàre, mi ò yẹ kí n lọ join, kí n lọ darapọ̀ mọ́ àwọn mùsùlùmí"? Ó wá náà fẹ́ lọ di mùsùlùmí, wípé Ọlọ́run Olódùmarè nìkan pa á. Ṣé ẹ ti gbọ́ rí?
Yóò dáa fún yín.
Ṣé ẹ ti gbọ́ rí?
Ẹ máa gbọ́ question tẹ wí yẹn.
Ẹ má ẹ tẹ́jọ́ ìbá ti pọ̀jù, a máa drop yín. Ẹ̀ ń wé a ní nǹkan tá a fẹ́ ṣe. Ṣé ẹ ti gbọ́ rí?
Ọlọ́run. Ṣé MC bàbá ní bá mi sọ̀rọ̀? Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ṣé ẹ ti gbọ́ rí? Nǹkan tí n bá bí yín, ẹ ò dáhùn nǹkan tí mò ń bí yín náà.
Calm down.
Ẹ má wẹ àwọn.
Ẹ sì jẹ, ẹ sì ṣe solo, ẹ sì jẹ solo náà.
Yes or no?
Ẹ calm down, calm yourself down.
Okay, yes or no?
Let me talk.
Ó yá, yes or no?
Ah, yóò dáa fún yín pẹ̀lú question tẹ wí yẹn. Ní ìgbà Nabi sallallahu alaihi wasallam, Ọlọ́run sọ yí.
A ò bá yín sọ̀rọ̀ ìgbà ànábì. Ìbéèrè tí mo bí yín ni wípé nílẹ̀ Yorùbá, ẹni tó jẹ́ pé eégún ni wọ́n ń ṣe nílé wọn, wá nóun ò ṣe mọ́, ó nóun fẹ́ lọ darapọ̀ mọ́ àwọn mùsùlùmí, àbọ̀ òun fẹ́ lọ darapọ̀ mọ́ àwọn kiriyó, ṣé ẹ ti gbọ́ rí wípé Ọlọ́run Olódùmarè sọ wípé kí wọ́n pa á? Ìbéèrè tí mo bí yín nìyẹn. Bẹ́ẹ̀ ni mo ti gbọ́ rí, bẹ́ẹ̀ kọ́ mi ò gbọ́ rí. Nǹkan tá a bí yín nìyẹn. Mi ò láì gbẹ́ ṣe ń ṣe báyọ̀. Ẹ tan mic. Ṣé ẹ ti gbọ́ rí?
No.
Ẹ ò gbọ́ rí. Now, ẹ jẹ́ ẹ ti dá mi lóhùn, ẹ ṣáà ṣe sùúrù, ẹ ti dá mi lóhùn.
Ẹ wá mọ ẹ mo ní ẹ
Ẹ calm down. Mo fẹ́ a kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé wọn kì í ṣe nǹkan kan.
Ẹ̀yin lẹni platform yín, kan tó bá wù yín, ẹ ṣe.
Ìbéèrè tá a bá bí yín náà ní kẹ́ ẹ dáhùn. Tá a bá ní kẹ́ ẹ máa sọ̀rọ̀ lẹ́nu sọ̀rọ̀ lọ́la.
Ìlè jà sí yín bọ̀ tó gbẹ̀yìn lẹni platform yín. Ìkan tó bá wù yín, whatever you want, you can do. It's your own platform. No, it's not my own. Okay, go ahead, please. Ọ̀yá, ọ̀yá, ẹ sọ̀rọ̀.
Alright, so ẹ ti sọ pé rárá. Now, lọ́dọ̀ àwọn ọmọ Lárúbáwá nínú Islam, ẹni tó bá ń ṣe Islam tó wá sọ pé òun ò ṣe mọ́, ṣé ẹ ti gbọ́ rí? Ṣé ẹ mọ̀ pé ṣe ni ẹ kí ni wọ́n ní kán ṣe fún un? Bóyá kí n put ẹ bẹ́ẹ̀.
Yóò dáa fún yín sá. Ẹ wá jẹ́ explain kíní yìí dáadáa, kò yé yín dáadáa, torí gbà tẹ wà ní mùsùlùmí kò yé yín.
Ẹ kàn ka Quran, torí Quran ó mú ó tó bá sọ̀rọ̀ lọ títí yóò sọ.
Bẹ́ẹ̀ni leader mi ò rí Bẹ́ẹ̀ni rí o.
Ẹ máa gbọ́.
Ok, mò ń gbọ́ yín.
Bá sọ̀rọ̀ lọ títí yóò ní afala tadhakkarun. Ẹni tó yóò bá ronú sí ọ̀rọ̀ yìí lèmi ń bá sọ̀rọ̀ o. Li ulil albab, fẹ́ni tó bá ní làákàyè ni mò ń bá sọ̀rọ̀. Mi ò bá olópònú èèyàn sọ̀rọ̀, àrìndìn èèyàn mi ì bá sọ̀rọ̀. Ẹni tó bá lè ronú sí ọ̀rọ̀ tí mo sọ fún yín ni mò ń rò, ni mò ń sọ. Ọlọ́run ò sọ yí pé kán pààyàn. Mo ti sọ fún yín.
Ọlọ́run kọ́ Ọlọ́run kọ́ là ń sọ sẹ́ẹ̀, a ní Allah.
Ok.
Ẹni tó bá ń ṣe Islam tó wá náà wọn ò ṣe mọ́, wọ́n ní kán pa á.
Allahu ní kí wọ́n ẹ máa Ah, ẹ ń kó sí mi lẹ́nu mẹ́ẹ́n.
Bẹ́ẹ̀ ni ẹ nà ẹ yé lu Ọlọ́run, à ń jẹ́ kẹ́ ẹ rí yàtọ̀. Ẹ ti sọ, a ti sọ pé Ọlọ́run kò sọ pé ẹni tó bá ń ṣe àṣà àti ìṣe kan, bóyá ó ń ṣe égún àbí nǹkan kan náà ń ṣe, tó bá náà wọn ò ṣe mọ́, ẹ ti sọ pé Ọlọ́run ò ní kán pa á, àti dìyẹn mú. Allah làwa ń sọ báyìí pé ẹni tó bá ń ṣe Islam tó bá náà wọn ò ṣe mọ́, at least kò sí ẹ̀sìn kan tí Allah fẹ́ gbà lọ́wọ́ ẹ̀yin mùsùlùmí kọjá Islam. Inna dina inda Allahi ali Islam. Ẹni tó bá ń ẹhẹ́n, ẹni tó bá wá ń ṣe Islam tó bá náà wọn ò ṣe Islam yẹn mọ́, wọ́n ní kán pa á ni.
Yóò dáa fún yín fún àyà tẹ̀mí wa.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́. Níbo lẹ́yìn tí rí inú Quran tí Ọlọ́run ti ní ọ̀kẹ́ ẹ pa àwọn tí wọ́n ṣe mùsùlùmí?
A ní Oh my goodness, Kúránì, Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ nù Quran, Allah ló ń sọ̀rọ̀. Àjẹfẹ́ kẹ́ ẹ mọ̀ yàtọ̀ ẹ̀.
Ok.
Ẹ bá mi gbé Quran ẹ bá mi gbé Quran four eighty nine jáde.
Pẹ̀lẹ́ fi mute mi báyìí torí Ọlọ́run tí mò ń sọ yìí ló fi Ẹ máa gbọ́.
Àṣẹ òrìṣà, Quran four eighty nine, ẹ bá mi gbé wá, ẹ jọ. Quran 489 after this After ẹ calm down.
Ẹ máa gbọ́.
Lẹ́yìn tá a bá ti fi eléyìí hàn yín, ó likely ká drop yín ká lè sáré ṣètò wa, ṣe understand? Because a fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ẹ dúró sẹ́ẹ̀.
MC bàbá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ó dà, mò ń gbọ́ yín.
Ẹ jẹ́ káwọn èèyàn ó sọ̀rọ̀ tán kẹ́ ẹ tó máa kẹ́ ẹ tó máa drop wọn.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Mò ń gbọ́, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Ọyẹ àti fún ẹ bá mi fún one minute.
Ah, mo sọ àbá wa.
Àti fún yín one minute.
Nítorí Ẹ máa gbọ́, ní tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ò ní kí wọ́n pààyàn nínú Islam. Ẹni tí ó bá, Ọlọ́run sọ fún ànábì pé ẹni tí ó bá àtàkẹ́ àtàkẹ́.
Allah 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 ló ń sọ̀rọ̀, ẹ control bọ̀bọ̀ yìí.
Ok, Allah.
Ẹ ń sọ̀rọ̀ bí amínú.
Ẹ máa gbọ́, Allah wò sọ yí pé kí wọ́n pààyàn, àmọ́ sọ fún ànábì sallallahu alaihi wasallam ìpè ẹni tó bá àtàkẹ́ àtàkẹ́.
Ó yẹ ẹ dúró báyìí.
Ní ìsinyìí.
Ẹ ti sọ, ẹ má wọ̀dí, ẹ ti délẹ̀. So ẹ ti àti ọkọ bí yín wípé nílẹ̀ Yorùbá, ẹ àti ọkọ bí yín pé ẹni tó bá ń ṣe eégún tó bá náà wọn ò ṣe mọ́ṣán ní kán pa, ẹ dẹ̀ dá wa lóhùn straight up, ẹ ní wọn ò ní kán pa. So a dẹ̀ béèrè ti Islam lọ́wọ́ yín, bọ́ ẹ sọ pé wọn ò ní kán pa. So a ti gbẹ́rì jáde. Quran lélẹ̀, Quran chapter 4 verse 89. Ó ní, "They wish you would disbelieve as they have disbelieved." Mi ò bóyá olówó Èkó wà ń bẹ̀.
Wọ́n fẹ́ kó ṣe àìgbàgbọ́ bí wọ́n ṣe gbàgbọ́.
So you may all be alike.
Ẹ lè jọ di bákan náà.
So do not take them as allies.
Má ṣe mú wọn ní alábàáṣe, má mú wọn lọ́rẹ̀ẹ́, má bá wọn.
Unless they emigrate in the cause of Allah.
Àyàfi tí wọ́n bá wá sójú ọ̀nà Islam tí wọ́n di mùsùlùmí.
Then, but if they turn away,
Tí wọ́n bá lọ́wọ́n ò ṣẹ̀sìn Islam mọ́, báwọn ò ṣe mọ́,
then seize them
Allah ní kẹ́ ẹ gbá wọn mú, kẹ́ ẹ jí wọn gbé, kẹ́ ẹ sún wọn, kẹ́ ẹ jù wọn,
and unalive them wherever you find them.
Kẹ́ ẹ dẹ̀ pa wọ́n níbikíbi tẹ́ bá ti bá wọn.
And do not take any of them as allies or helpers.
Má ṣe mú wọn ní olùrànlọ́wọ́ o, má bá wọn ṣe.
Now Allah sọ ń bí wípé àwọn aláìgbàgbọ́ yẹn o, wọ́n rò pé kẹ́yìn náà kẹ́ má gbàgbọ́, kẹ́ ẹ lè jọ di ẹgbẹ́ kan náà. Ẹ má ṣe bá wọn ṣe o, àfi tán bá wá sínú Islam nítorí ẹ̀sìn Allah, tán bá di mùsùlùmí, tán bá wá yí padà, tán náwọn ò ṣe Islam mọ́, ẹ mú wọn kẹ́ ẹ dẹ̀ pa wọ́n. Òun la mú jáde nínú Quran yìí. Náà kò jẹ́ síbì kankan ní ilẹ̀ Yorùbá pé ẹni tó bá ń ṣe eégún tàbí tó jẹ́ pé Ògún ló ń bọ́ nílé wọn tó wá náà wọn ò ṣe mọ́, wípé kan pa á. Ṣé ìkan náà ni Allah àti Ọlọ́run Lódùmarè? Mr Rahim, ẹ̀tàn mike, ṣé kan náà ni?
Yóò dáa fún yín sà fún àyà tẹ̀mú wa.
Ṣé ìkan náà ni?
Àwọn àyà kọ̀ọ̀kan.
Ṣé ìkan náà ni?
Ah, oh my word. Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ṣé ìkan náà ni?
MC bàbá.
Ìbéèrè, ẹ dá mi lóhùn. Ṣé ìkan náà ni?
Ẹ farabalẹ̀.
So
Ẹ bá dẹ̀ fi wọ́n lẹ̀, mo sì fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ wọn.
Kí